Lórí ayé mi, ọba àwọn ọba kílẹ̀ wí.
Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo lórí ayé mi. Ọba àwọn ọba.
Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo lórí ayé mi.
Ọba
Hey, àwọn màlẹ́kà ń kọrin yìí bí bàbá mi lọ́run. Ògo ni fún Jésù, ògo ni forúkọ rẹ̀, ọba àwọn ọba ayé, ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀.
Láti gba gbogbo ògo lórí ayé mi. Ọba àwọn ọba. Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo lórí ayé mi. Ọba àwọn ọba.
Orí yín sókè ẹnu ọ̀nà ọba o. Ẹni tó fẹ́ jẹ̀rẹ̀ ráyé padà, ó ń bọ̀ láti bá.
Hello everyone, welcome to Upsy Imagery TV. Today we are live in Philadelphia to celebrate Afiara. My name is Abisola and I'll be the red carpet host for today's celebration. Please follow us on Facebook, YouTube, and Instagram at Upsy Imagery. Thank you. Hello, you're welcome. Introduce yourself and tell us how you feel today.
Hey, do I need any introduction at all? At least you can see from this backdrop here that èmi gangan náà yà sára bí. Eh? I remain my humble self, Oluwabunmi Stephen Olakigbe. You all know me as Afiara. And I am the birthday celebrant that you have all come to rejoice with today. Eh, how happy I am, abi?
Yeah, tell us how you feel today.
Yorùbá ní bá a bá gẹṣin nínú mi kò ní kọsẹ̀. How do you translate that in English? Yeah, I'm so happy. I mean, that people can come from every, I mean, from the nooks and crannies of America to come and rejoice with me. I don't know what I have done to deserve this love, this honor from everyone around, irrespective of religious differences, irrespective of denomination, irrespective of tribe and race. I even saw a white guy that looks like me here today. No, I mean, I am so, so overwhelmed. And I just have one word to say. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. I feel like crying.
You're welcome. Happy celebration. Hope Have a good time.
Thank you. I will.
Happy celebration.
All right. Thank you so much.
You're welcome. Hello, welcome to today's celebration. What's your name?
My name is Mary.
Nice to meet you. What's your name, madam?
My name is Mrs. Titilayo Odofi.
You're welcome. Please, can you say something about today's celebration?
Afiara, oh my God, Afiara is a wonderful guy. He's a guy that you need to be here with him. He's too good. He's a loving and friendly guy. He is good. I can't say more than that. If I should say more than that, tell me Afiara is good.
Thank you. Can you make a wish to him?
I wish him long life, success, and prosperity in his life. Happy birthday once again to him.
Thank you. Can you say something about today's celebrant, please?
I can't hear you.
Can you say something about today's celebrant?
Okay, Mr. Afiara is my church member. Today is his birthday, and I'm wishing him and many more to come. Long life and prosperity. He's a very nice man. He's a spiritual man. More blessing to him. And we all here to enjoy and have fun.
Thank you.
Thank you.
Welcome to today's celebration. What's your name, please?
Nike, my name is Nike, and I'm happy to be here to celebrate Afiara Olubunmi Olakigbe, celebrating his birthday today. Today is his day. Hallelujah.
Thank you. Can you say something about the celebration?
Oh, Afiara, I like him. I won't say I love him. I love him, brotherly love. We go to the same church. He's a funny guy, a clown, a clown. I'm happy to be here to celebrate him.
Can you make a wish?
Well.
Can you make a wish to him, please?
I pray he celebrate many more years on earth. By this time next year, he's going to celebrate with his wife in Jesus' name. From the bottom of my heart.
Thank you for coming.
I love you.
Thank you. What's your name, please?
Elizabeth. Elizabeth is my name.
Oh, okay. Can you say something about today's celebrant?
I am so happy and I can't wait to see how today beholds.
Oh, nice.
Olubunmi, we wish you so very well, most prosperous adventure await you, and congratulations.
Thank you.
You're welcome.
Have a wonderful time.
Thank you.
What's your name, please?
My name is Owolabi Ogedengbe, aka Omoluabi.
Oh, you're welcome. Can you say something about today's celebrant?
Wow, Afiara is my brother. He's a wonderful person. We've been together since Nigeria. We've been rolling it together, and here today I'm happy for him, and I wish him the best and best of luck in his journey in Jesus' name.
Thanks for coming. Have a nice time.
Thank you.
Ẹ káàbọ̀ mà. Kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Omidan Ìyáàfin Ọmọládé Abíọ́lá.
Ẹ káàbọ̀ mà. Ẹ sọ nǹkan kan nípa celebrant tèní.
Ah, celebrant ọjọ́ èní jẹ́ ọmọ tó ní ìtẹríba, ọmọ tó nífẹ̀ẹ́, ó dẹ̀ náyàyà tínú èèyàn ò bá dùn, tó bá débẹ̀ báyìí gbogbo bẹ́ẹ̀ máa inú wọn máa dùn ni. Ó jẹ́ ọlọ́yàyà ènìyàn.
Ẹ bá wa ṣe àdúrà díẹ̀ fún celebrant tèní.
Ah, lórúkọ Jésù, mo gbàdúrà fún Olúbùnmi Ọlákìngbé ọlọ́jọ́ ayẹyẹ ọjọ́ èní, pàápàá jùlọ èní ní ọjọ́ ìbí ẹ̀. Mo gbà ládùúrà pé yóò ṣàìmọye ọdún láyé, ẹ̀mí gígùn òun àlàáfíà Ọlọ́run á fi jogún fún un. Bó ti wá sínú ìlú yìí láyọ̀ àtàlàáfíà, akẹ́rù akẹ́rù padà lọ sílé, a ò ní ròkú ẹ̀ lọ sílé. Lọ́jọ́ èní àti lọ́jọ́ gbogbo, inú á máa dùn, ayọ̀ á máa kún, ògo Olúwa búyọ́nú ayé ẹ̀.
Ẹ ṣé mà. God bless you, ma. Event, sir. Can you please introduce yourself briefly to the viewers?
My name is Oluwasegun Odunfa.
You're welcome, sir. Can you say something about today's celebrant, sir?
Today's celebrant, Olubunmi, is my son. We thank God for his life. And we thank God for everything God has been doing in his life. So we are here today to celebrate him. So we give the glory to honor unto our Almighty God.
Thanks for coming, sir. Thank you for coming, sir. Can you make a wish for today's celebrant, sir?
I wish him good luck, blessing, and long life on all everything or endeavor. Yeah.
Thank you for coming, sir. We hope you have a nice time in today's celebration. Thank you, sir.
Thank you.
Hello.
Hi.
What's your name, please?
Omolola Catherine Ebode.
Can you say something about today's celebrant?
Afiara, my big brother. He's actually a cool person. He's a very cool person, and he can be really troublesome sometimes, but we still love him. So that's the reason why I'm here, just to support him with my love. He comes up for everybody, stands up for everybody. So I'm doing the same right here.
Good. Can you make a wish for him?
Well, I pray he marries soon and God blesses him with his heart desires, because I know there's so much he wants, and I know God is gonna definitely do it for him.
Yeah. Thank you. I hope you have a nice time.
You too.
Thank you. You're welcome, sir. Can you please tell us your name?
Yeah, my name is Yomi Bender.
Okay. Can you say something about the celebrant?
Yeah, Bumi Olakigbe is my friend. We've been friends since when we were small. We went to the same school together, and I'm happy we are here together, and I'm happy to celebrate him. So I wish him more years in good health, and I wish him all the best in life.
Thank you. Hope you have a nice time.
Yeah.
Thank you.
Occasion. Nípa àwọn kan wọ́n sọ fún mi pé kí n gbẹ́nu dákẹ́, èmi dẹ̀ dákẹ́ jẹ́ òun lẹ́ẹ̀sẹ̀ èrè, mo tún ti dé padà lẹ́ẹ̀sẹ̀ yìí, mo ń gbóhùn sókè, mo kó nílé, mo kálejò, ẹ̀yin máa mi, mo kí sọ́sẹ̀lì bẹ́ẹ̀ yẹn, ó ń zàzó ń zẹ̀lì bẹ́ẹ̀ yẹn, Bùrà Tósìn, ẹ̀yin náà ẹ káàbọ̀, ẹ káàbọ̀ níbí. Ẹ màmí, mo kí yín ní àǹkù yẹn náà. Ẹ pẹ̀lẹ́, ẹ dẹ̀ kú jókòó. Thank you very much for coming to this occasion. I want all the band men to be on stage for a sound check. So the program will continue from there. Ẹ jọ̀ọ́, keyboardist wa dà?
Two. Ice water. Two. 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 Two.
Gẹ́gẹ́ bí mo ti wí, mo ní kí n kí gbogbo yín bẹ́ẹ̀ káàbọ̀ sórí ètò yìí. Èmi náà ọmọ rábì táyé ń wí àpè méjì ní Mọ́ríkà yìí náà. Ká bá ń gbọ́ ọmọ ọkọ l'Amẹ́ríkà ìjọba. Ìkọ́yàn náà ni èbó yìí náà ni wọ́n kan wọ́n kan yàn. Ní ló mú ká bèrè kọ́mọ Yorùbá dábí sí Amẹ́ríkà kó sọ̀túnmọ́ tútù bíìgì tó pè ní igi ẹnu. Igi ẹnu náà ni. Wọ́n ní wọ́n kàn bínú, wọ́n kàn bínú. Ẹ káàbọ̀ ní ìsìn ìyá ẹ̀yin bá ń bọ́ọ̀sì. Àwọn eléyìí ṣe bọ́ọ̀sì mọ́. Èyí tó níbẹ̀ta nù wọn eléyìí ìsìn wọ́n tẹ lọ́ba ṣèkó wọn níjẹta. Ìbárùn níyàwó rẹ̀ bí. Èyí tí ń tẹ fóònù yóò ti máa ṣe bí ẹni pé ọ̀dà nǹkan kan wọ̀ nù. Ìyàwó méjì ló fẹ́ papọ̀. Pásọ̀ rẹ̀ kàn káwọ́ lórí pé àwọn ọmọ ìlú òyìnbá jẹ́jẹ́ báyìí. Ṣé ò ń gbọ́ mi? Ṣé ò ń gbọ́ mi bí mo ti ń kọrin kọrin? Ṣé ò ń gbọ́ àbọ̀gbọ̀? Má jẹ́ kétí rẹ̀ ọdún ẹ̀ o. Eléyìí náà yóò pera rẹ̀ ní bọ́ìsì ní ìsìn. Ṣé bọ́ìsì ní àbí máàlù? Omi ti ń wò mí bí ìdodo. Sis, kí lẹ wí? Ṣé bẹ́ẹ̀ mi dá ń béèrè question ni? Ṣé nítorí mọ́mì rẹ̀ wá bí sọ̀rọ̀ bí ní sọ? Sápàdé klọ́ọ̀bù lánàá. Ọ̀dọ̀dọ̀ láyé wà tó gbọ́. Mọ́ rẹ̀ lóhùn ò bá díẹ̀ wá bí o kọ́ ṣayé rẹ̀ káwọn náà ṣe jẹun. Ọgbọ́n yóò bá bọ̀ ọ̀gbọ̀. Ó ṣe sọ fún mi, kí ni Yorùbá toothpick? Toothpick, kí ni Yorùbá rẹ̀? Ó ní kí ẹnu.
All right, all right. Band men on stage for a sound check. Thank you. Yeah.
Thank you. Ẹjọ́ táyé gbẹ̀yìn lọ. Ẹjọ́ táyé gbẹ̀yìn lọ. Àwọn elégbèjà lọ. Ẹjọ́ táyé gbẹ̀yìn lọ. Ẹjọ́ táyé gbẹ̀yìn lọ. Ẹ̀yin lọ́ba alágbára. Ẹjọ́ táyé gbẹ̀yìn lọ. Ẹ̀yin lọ́ba alágbára.
Ẹjọ́ táyé gbẹ̀yìn lọ.
Láàrin ọ̀tá, láàrin ìdààmú, ọba tí ò fi wá fújì ayé múni.
Gbàgbé wípé dídàgbà ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ iṣẹ́ Olúwa ni. Ewúrẹ́ wa lápáta bíi kókú kókú kókú. Àgùntàn wa lápáta bíi kó lọ sọ́run. Bẹ́ẹ̀ kẹ́, iṣẹ́ apálápàtà ni láti máa pa láti máa bí ò pẹran kò lè jẹ, bí ò lè pẹran kò lè sanwó, kò lè san bíìlì. Ṣùgbọ́n bí gbogbo ẹ̀ ṣe ń lọ, tí ewúrẹ́ wa lápáta bíi kókó tágùntàn wa lápáta bíi kó lọ sọ́run. Ọlọ́run náà ló ṣe ń ká lápáta yọ, ló ṣe sọ wípé ẹjọ́ táyé
Gbé lọ.
Ọlọ́run.
Ẹjọ́ táyé gbé lọ. Ẹjọ́ táyé gbé lọ. Ẹ̀yin lọ́lọ́run alágbára. Ẹjọ́ táyé gbé lọ. Ẹ̀yin lọ́lọ́run alágbára. Ẹjọ́ táyé gbé lọ.
Àbí I say sure boy, I go dey
Gbagba tu gbagba tu gbagba tu gbagba. Ilé ijó.
Ẹbílẹ̀ ẹbílẹ̀ sunset now. Ẹ má ti jà serious. Wọ́n ní alẹ́ yìí á lè kókó á lè. Ṣùgbọ́n bó bá ṣe lè tó kò ní lè kókó mọ́. Fàájì la ṣe ní fàájì ló ń ṣàn. Mo ríre mo ráyọ̀. Yéwò
Mo ríre mo ráyọ̀.
Ọ̀pọ̀ lájọ bí lọ́jọ́ kan náà tí wọn ò sí láyé mọ́. Èyí tó tún wà láyé bí èmi yìí, àwọn kan wà bí aláìsí. Ṣùgbọ́n àwa rèé, a tún rántí ọjọ́ tá a bí wa. Kò wá bá mi nílùú tá a ti bí mi, ó bá mi nílùú Áfíríkà àbí Amẹ́ríkà ni. Ẹjọ́ mi ò gbọ́ Yorùbá o. Mo ríre mo ráyọ̀ o, mo rí o.
Mo ríre mo ráyọ̀.
Agogo ìgbàlà tó ró kọ́ngó kọ́ngó ṣàmà ló lọ. Mo ríre o.
Mo ríre mo ráyọ̀.
Olúwa ò ṣe o, alágbára ò ṣe o. Olúwa ò ṣe o, alágbára
Rárá ò ṣe o.
Olúwa ò ṣe o,
Ò ṣe o.
Ó ṣe o.
Ọba tó dá mi sí. Next verse.
Olúwa mo yìn ọ́. Mo yìn ọ́ lógo. Mo jẹ́wọ́ tí ó bá lọ́ba. Ọpẹ́lọpẹ́ rẹ ọ̀gá ògo. Sórí mi mo pẹ́ mo lè dòdò Ọlọ́run. Ọba pé mi lókè ayọ̀ mo máa rọ̀ mọ́. Ọba pé mi lókè ayọ̀ mo máa rọ̀ mọ́. Nítorí ibi oṣù mi délé mo pé mo lè débẹ̀ wọ́n láàyè mi mo rí. Ọ̀tá pẹ́ kò tún ìbànújẹ́ lẹ̀, ìwọ Ọlọ́run ló di pa lófo. Gbogbo àwọn ọ̀rẹ́ tuntun tí mo ní l'Amẹ́ríkà, gbogbo wọn náà wá bá mi yọ̀ lénìí. Mo ní ọba gbé mi lékè ayọ̀ mo máa rọ̀ mọ́. Àwọn tí wọ́n lè sọ Ayọ̀ mi dé. Ṣé kí n pẹ̀lú nǹkan tí mo pè ọ́? Ọba gbéni lékè ayọ̀ mo máa rọ̀ mọ́. Ibi òsì ilé mímọ́ pé mo lè débẹ̀ ìwọ láyé mi mo rí. Bàbá mi mọ́mọ́ gbóhùn mi o. Gbóhùn mi ò mo mọ́ pé wá. Bàbá mi mọ́mọ́ gbóhùn mi o. Ọ̀rọ̀ ayé mi ìwọ nìkan ló mọ̀. Gbóhùn mi o.
Kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n.
Kòtó, kòtó láti bàbá lógo. Kòtó, kòtó láti bàbá lógo. Kòtó.
Ẹ̀mí ṣe ayé ṣe ẹ ṣàmì o. Tọ́ka Jímọ̀ Ọládàpọ̀ ọmọ Sànyọ́lú Joseph ọmọ Akínṣadé. Mo ní wẹ́ bí gbogbo irun orí mi bó jẹ́ kìkìdá ahọ́n. Látòkè délẹ̀ bí gbogbo ara mi jẹ́ kìkìdá ahọ́n. Ẹ màmá tó láti Ọlọ́run lógo. Fóore tó rí jẹ, oore rírí mu, oore rírí lò, oore rírí lò. Kò tó, kò tó, kò tó láti bàbá lógo. Kò tó.
Ìkòkò irun orí mi jẹ́ kìkì ahọ́n. Ìkòkò irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kòtó, kòtó láti bàbá lógo. Kòtó, kòtó láti bàbá lógo. Kòtó.
Láti ìgbà tí mo ti jí lówùúrọ̀ yìí, aago mélòó mo tiẹ̀ sùn náà? Kọ́ọ̀lù lọ́tùn-ún, kọ́ọ̀lù lósì o, Facebook Messenger àti WhatsApp gan. Èyí ni ráńgù yìí, èmi ọmọ èmi ni èmi ni Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ ènìyàn kọ́. Mo ti bẹ̀bùn lóríṣiríṣi, bẹ́ẹ̀ mo tún gbàdúrà lẹ́nu bàbá àti màmá tó bí mi.
Èèyàn kan máa fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò tó ní mo ní ìdí ẹ̀ kejì kẹ́kẹ́. Mo ti sọ fọ́rọ̀ mi, ẹni yẹn dẹ̀ ń wò mí. Gbogbo lórí mi fún èmi ìdá o. A bẹ̀rẹ̀ sí ní plan láti orí ọjọ́ 25 days to go, 24 days to go, 23, 22. Ìgbà tó yá, ó di 14 days, 13, 10. A bẹ̀rẹ̀ sí ní kà á gẹ̀rẹ́gẹ̀rẹ́ díẹ̀díẹ̀. Ọjọ́ mẹ́ta, 3 days to go, ọjọ́ méjì, 2 days to go, 1 day to go. Ọjọ́ yẹn wá kò lé ní.
Ó dọ̀ mí lójú. Ó yà mí lẹ́nu.
Kí n tó kàǹtù ní ìsìn máa báyà mi lọ. Ṣé ẹ ríbi táwa lẹ́yìn níbí? Oúnjẹ yapa tí èsì ege. Ṣùgbọ́n tó ọbẹ̀ ti họ́ndà oúnjẹ kó mú káàdì rẹ̀ dání o. Oúnjẹ tó o bá rà kó mú káàdì rẹ̀ dání jọ̀ǹtẹ́yà Ọlọ́run àní jẹ́ gbèsè. Ṣé ẹ rí mímu náà wà níbí? Tẹnẹsí. Tẹnẹsí wà níbí. Àbí èdè Tẹnẹsí náà ń kù. Jam Daniel wà níbẹ̀ o. Ẹmu ẹmu. Oríṣiríṣi ọtí ló kún bẹ́ẹ̀ o. Ìwọ dá owó etí ọ̀dà alcohol kọ́ mú káàdì rẹ dání. Jọ̀ǹdọ́lá Ọlọ́run o, má sọ pé ìsọ fún ọ. Ṣé ẹ rí ohun tá a ní fún yín bí lẹ́nìí? Ẹni tí ó bá mu ẹmu some drink àmì kí làwọn eléèbò máa ń pè yín o. Ẹmu wọ́n ní one drink, èmi ọmọ tí ń jẹ́ èyí tí mò ń wà ní agolo tí ń dún kákó kákó tẹ́ ẹ bá ṣe yóò ṣe. Wọ́n náà kò kẹ́míkà kò ní ṣe bí o. Àwọn ọmọ sáyẹ́nsì dẹ̀ kò ní bẹ́ẹ̀ ń bí. Àbí ọmọ sáyẹ́nsì dẹ̀ ní bẹ́ẹ̀ bí ọ̀nà wá sókè. Kò sí. Ẹjọ́ tó bẹ́ẹ̀ mu soft drink ọ̀fẹ́ ni. Ọ wà lórí ibẹ̀ ń lọ bá wọn pọ̀ fẹ́ soft drink. Ó yá agolo tó bá gbà á sanwó rẹ̀. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ gba alcoholic ń bẹ́ o. Èyí tó ń pè ní ọtí líle alcoholic. Ọgbà Tẹnẹsí, Jam Daniel àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ lọ́sàn-án owó rẹ̀ kọ́ mú káàdì rẹ̀ dání o. Ṣé ẹ rí kí n tó bọ́ sórí ètò tó kàn? Wọ́n sọ̀rọ̀ kékeré kan, ọmọ kékeré kan nígbà mo wà Náìjà, tí ìyá rẹ̀ bá ń lọ ṣọ́ọ̀ṣì wọn ẹ̀ mú dání. Ọmọ yìí lé ní mo ń wà lẹ́bí Sunday kì í lọ ṣọ́ọ̀ṣì. So kàkà tó yẹ kó máa gbọ́rin táǹgọ́nù ṣọ́ọ̀ṣì wa kì í gbọ́. Àwọn ẹlẹ́mu tó wà lẹ́yìn ilé wọn rí wọn ní mò ń gbọ́. Sáwọn onílù mẹ́ńdọ́sì ayọ̀ sọ́lùlù fún mi àbọ̀ ní lùlù lọ́bẹ̀ lùlù sẹ́ẹ̀rí. Ṣọ́ọ̀ṣì rẹ́dì. Ọmọ yìí ó ní àwọn ẹlẹ́mu ní mò ń gbọ́. Nígbà ọ̀yá lọ́jọ́ kan náà wá fẹ́ ṣe ìkórè ọmọdé ń ṣọ́ọ̀ṣì wọn. Níyà rẹ̀ wá mú lọ ṣọ́ọ̀ṣì pé nígbà tí wọ́n pè gift kóun náà lè rí nǹkan gbà. Lọ́bẹ̀ mọ́mọ́ ìlọ ṣọ́ọ̀ṣì lòun náà lọ́bẹ̀. Nígbà tó mọ ìdé ṣọ́ọ̀ṣì náà bá bẹ̀rẹ̀ sí nípa àwọn ọmọdé gòkè. Competition tẹ́ẹ̀sì rẹ̀ ń tó béèrè kọrin òun láàfún ní gift. Ẹlẹ́kìnní bọ́bẹ̀ ó kọrin, ẹlẹ́kìnní bọ́bẹ̀ ó kọrin, ẹlẹ́kẹta bọ́bẹ̀ ó kọrin. Ìgbà tó mọ yóò gbà máìkì ló bá bẹ̀rẹ̀ lóní. Lọ́jọ́ òkú láfú èrò pọ̀ sẹpẹsẹpẹ. Oníkẹ̀kẹ́ gun kẹ̀kẹ́ wà ọjọ́ ńlá lọ́jọ́ yẹn. Ìlà ń sun gbẹ̀gìrì ń rọṣọ.
Mi ò ṣe ní kí wọ́n wá sọ ìdí rẹ̀ dáàbí lọ bá wọn òbí. Ìwé mímọ́ pàápàá sọ pé tọ́mọ rẹ lọ́nà tòótọ́ tó bá lágbà kò ní kúrò nínú rẹ̀ o. Ọmọ tẹ́gbẹ́ mú lọ ṣọ́ọ̀ṣì yóò kọrin Ọlọ́run. Èyí tí àlọ́ ṣọ́ọ̀ṣì tẹ́gbẹ́ ní wá kọrin ní ìsìn wá gbọ́ ẹ̀yin ọmọ wóbè wóbè àbótizẹ̀ zàzú zẹ̀. Wọ́n léwu mi rántí ọmọ kan ṣọ́ọ̀ṣì wa. Mo bèèrè lọ́wọ́ ẹ̀, mo ní à ìwọ ọjọ́ yẹn akọrin. Ó ní mi ò gbọ́ yóò bá ọgbọ́ yóò bá ó ní yẹn. Nọ́mbà play ẹ̀yin ọmọ wóbè wóbè mo gbọ́ inform lọ́mọ ìbá ń kọrin lyrics to lyrics mi ní à ọ̀ sì gbọ́ yóò bá tọ́ ọ bá ẹgbọ́ yóò bá ń gbọ́.
Listen, I'm going to call my sister to the podium. My dear sister, Esther. Esther, ẹ bá ń fi ìdánwò kún. You're gonna sing for 10 minutes. 10 minutes. 10 minutes. I don't know.
Everybody, welcome to this very special birthday celebration. I hope we're all feeling the vibe. Are you sure? Okay, please, oh. If you are not feeling the vibe, just, you know, come and tap one of us. We'll switch it to whatever you want. Everybody, welcome to this very special birthday celebration. I hope we're all feeling the vibe. Are you sure? Okay, please, oh. If you are not feeling the vibe, just, you know, come and tap one of us. We'll switch it to whatever you want. I'm just gonna be bringing a different perspective. Me, I don't know all this Owambe song. But, you know, me, I'm a young at heart. You know, I'm a young queen. I know hip hop songs. So I'm gonna be bringing a different perspective. All for, you know, Afinara celebration. I'll also be singing a birthday song. I told him I was gonna sing a birthday song for him, so. In a minute now. Okay, our engineers are working on. Afinara,
What?
You have to be here before I sing your birthday song.
What?
Àfin Alára.
Which? Which?